Bí òpin ayé bá dé tán, oríṣiríṣiì ìṣẹ̀lẹ̀ àjálù ni yóò máa ṣẹlẹ̀ o. Àwọn afurasí ajínigbé ya wọ ṣọ́ọ̀ṣì, wọ́n pa pásítọ̀, wọ́n jí èèyàn méje gbé lọ ní ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn kan ya bo ilé ìjọsìn ìjọ Redeemed Christian Church of God ti Òmùmù-Pèpè ní ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde kan tí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Odùtọ́lá fi síta lọ́jọ́ Àìkú ọjọ́ 2 oṣù keje ọdún 2023 ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ 1 oṣù keje ní ọ̀kan lára àwọn pásítọ̀ ìjọ náà, Pásítọ̀ Adésínà Oyèṣẹ́gun, mú ẹjọ́ náà wá sí àgọ́ ọlọ́pàá. Odùtọ́lá ní Pásítọ̀ Oyèṣẹ́gun ṣàlàyé pé ní nǹkan bíi aago 3:30 lásìkò tí ìjọsìn sì ń lọ lọ́wọ́ ní àwọn jàǹdùkú kan tí wọ́n tó méje ní iye ya wọ ilé ìjọsìn pẹ̀lú ìbọn, àdá àti àwọn ohun ìjà olóró mìíràn lọ́wọ́ wọn. Ó ní bí wọ́n ṣe ya wọ ilé ìjọsìn ni wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sí gbogbo ibi tí wọ́n rí. Níbẹ̀ ni ìbọn ti bá ọ̀kan lára àwọn pásítọ̀ ọ̀hún, Pásítọ̀ Káyọ̀dé Olúwakẹ́mi, ní àyà tó sì kú ní ẹsẹ̀kẹsẹ̀ kó tó di pé wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ gbé lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́sẹ̀kẹsẹ̀ láti náwó gan àwọn afurasí náà kí wọ́n lè bá fojú winá òfin kí wọ́n sì gba àwọn tí wọ́n ti jí gbé lọ lọ́wọ́ wọn sílẹ̀. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.